الدنيا بأجمعها.
Má ṣe sàrẹ́ kì í ní ó ti ń sọ̀rọ̀ kó má yẹ gbogbo ayé mọ̀ kọ́rọ̀ ní sọ́gbà tó ń ṣe wá.
هل رأى منها بغير الكتب والكفن؟ هل رأى منها بغير الكتب والكفن؟
Àfààní wọ́n ń zòrò.
وظل ملك الدنيا بأجمعها.
Wọ́n dáadáa wọ́n àwọn tí wọ́n ní ilé ayé tó ṣe pé ní ayé yìí kò sí tí wọn ò ní bẹ̀.
وانظر لما ملك الدنيا بأجمعها.
Wọ́n dáadáa ààrẹ orílẹ̀-èdè yìí lánàá ẹ Muhammadu Buhari kí ni ò ní ẹ sọ.
وانظر لما ملك الدنيا بأجمعها.
Kí ló fẹ́ ní tí ò ní? Ẹ wá wo nǹkan níjọ́ tí Ọlọ́run fi àlàáfíà gba bàbá mú. Bàbá kan ń rù ní láì ṣe pé wọn ò jẹun.
Owó Nàìjíríà fẹ́ tán. هل رأى منها بغير الكتب والكفن؟
Abẹ́rẹ́ nǹkan bàbá ń jẹun kò yọ. Dọ́là dọ́là.
Lówó Nàìjíríà.
Ó dé stéèjì kan kálukú sì ń túfọ̀ bàbá àṣewò èkú.
هل رأى منها بغير الكتب والكفن؟
Ó lè tún bá sùn wọ́n sọ pé bàbá ti kú. Dàrẹ́dàrẹ́ bàbá wọ́n gbé ibẹ̀ àwọn kọ́ kọ́dà wọ́n ní Jùbìrí nìkan ni láti Sudan kan ni wọ́n wà. Ṣé má nìyàbí Sudan?
وانظر لما ملك
Àwọn máa ń lọ náà bẹ́ẹ̀ dáadáa.
الدنيا بأجمعها. هل رأى منها بغير الكتب والكفن؟
Torí bẹ́ẹ̀ ẹ wo àwọn tó bá lè kí ọlá kó gbogbo ayé fún tó ṣe pé kò sí tọ́lọ̀ mọ̀ òkú fún wọn tọ́lọ̀ ń bá gbà láfíà lára wọn kò nítumọ̀.
هل رأى منها بغير الكتب والكفن؟
Ẹ wọ́n pa bọ́lá bá wá sọ pé ikú dé tí ó mú yàn lọ tí kálukú ó fi gbà fọlọ́nu o bákan mo jẹ́ kọ̀ọ̀kan kú. Ẹ mo ti ń rí ikú àwọn ọlọ́lá torí ẹ mọ̀ pé alárìnká kì í ṣe pé owó mẹ́wàá.
حياكم الله.
Alárìnká ẹ àti ṣe pé owó mẹ́wàá kiri.
حياكم الله.
A ní mo kàwé gan ọmọ kàwé tó mẹ́wàá ẹnìkan ti wá lọ kọ́ńtì mẹ́wàá tí wọ́n lọ kì í ṣe bẹ́ẹ̀ rẹ̀.
حياكم الله.
Àwọn arìnrìn pọ̀ gan o ṣùgbọ́n mo ti ń rí òkú ọlọ́lá tí ń bẹ̀ ńlẹ̀ báyìí òkú àwọn méjì kan bà mí lẹ́rù.
حياكم الله.
Mo ní wọn pé ẹ́ ládùúgbò bá gbára ìṣe tó bí ọlá ìṣe tó bí ipò ìṣe tó bá ṣe ìṣe tó àṣekútù lágbára lórí iye.
Allah.
Alákọ̀ọ́kọ́ òun ni bàbá wa Ṣọ̀ún àná Ajagungbadé.
Gbàdé.
Bàbá wa Dr. Jimoh Ọ̀làdùn ní Oyèwùmí Ajagungbadé kẹta JP CON CFR the 20th Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́ land ààrẹ ń fi kábíyèsí.
وانظر لما ملك الدنيا بأجمعها.
Èmi lọ dágbére fún bàbá pé mo ní wáàsí.
Lábẹ́òkúta.
Lábẹ́òkúta. Bàbá sì ṣe mí lọ́dà mọ́. Ọlọ́run aṣọ àtúnwò.
Parí wá sí Sátidé.
Àwọn apárí wáàsí. Àfi orílẹ̀-èdè ká pé àsùn àti ìsùn débì kan wọ́n ní bàbá dákẹ́. Mo wá dọ́gbọ́mọ̀ṣọ́ ní dàjí kùtùkùtù mo wá gbọ́dọ̀ bàbá pé Ajagungbadé mi ó ń dúgbé.
وانظر لما ملك الدنيا بأجمعها.
Ajagungbadé bá sọ̀rọ̀ lọ́gbọ́mọ̀ṣọ́ Ìbàdàn ó mì.
وانظر لما ملك الدنيا بأجمعها.
Ajagungbadé bá ń sin lọ́gbọ́mọ̀ṣọ́ orí ọmọ fáwọn lù mí.
هل رأى منها بغير الكتب والكفن؟
Àsọlá lọ, àṣàgbára lọ, àṣepọ̀ lọ, àṣàṣe lọ, ṣé bí nǹkan wá káàkiri náà tó jẹ́ àṣẹmẹ́.
هل راح منها بغير الكتب والكفن؟
Ẹlẹ́ẹ̀kejì tí mo tún rí tó tún lágbára pọ̀, òun ni bàbá wa Aláàfin. Bàbá wa Aláàfin ọ̀rẹ́ ikú bàbá yèyé. Bàbá wa là mọ̀ ń bọ̀ ẹ sábẹ̀ kí á bọ̀ kẹ́yìn Ọ̀yọ́ ń bẹ́ ń bí.
هل لما ملك الدنيا بأجمعها.
Ẹ̀dá kan máa tún náà dán.
Bákan náà dẹ́wọ́.
Ẹ̀dá kan máa tán tí ìbànújẹ́.
Ìbànújẹ́.
Aláàfin látòkè.
Bàbá wa Làmídì tí wọ́n jáde láyé. Bàbá wa ìmáàmù Ọ̀yọ́ tàná tí wọ́n já àfáà mi.
Hayakumullah.
Bàbá wa Fadilatu Sheikh Mas'ud Abdulgani Adébáyọ̀ Adékídẹ́rẹ́. Wọ́n wá pè mí pé Aláàfin mà dákẹ́, mọ́ Aláàfin dákẹ́.
Allah lọ.
Wọ́n wá ní kí n máa bọ̀ kájọ dé ààfin.
Hayakumullah.
Ní àpé gbogbo èèyàn náà kọ́ wọ́n jẹ́ wọlé. Àwa dá ààfin wọ́n bá ní ẹ̀yin ọmọ bàbá gan lẹ́bí, ẹ lọ wo bàbá yín. Mo wá ń wo bàbá wa ńlẹ̀, mo ń wo agbára Aláàfin, Aláàfin.
وذل مملكة الدنيا بأجمعها.
Ẹ wo gbogbo tí ìṣẹ̀lẹ̀ ń lọ Yorùbá yìí nísìnyí, èmi lọ̀gá, èmi làgbà, bá ń tún bẹ́ẹ̀ nígbà làbí ti ń bẹ́ẹ̀.
وذل مملكة الدنيا بأجمعها.
Gbogbo àwọn tọ́lọ̀ báwọn alágbára jọ náà bọ́ bá níwájú Aláàfin wọ́n sọ ọ́ kalẹ̀ ni.
هل منها بغير الكتب والكفن.
Ààrẹ orílẹ̀-èdè tó bá dé yóò dùn báyà ní kò tó bẹ́ẹ̀ wọ́n àbí kúrú mọ́ yàrá yàrá fàdà ẹ̀.
هل راح منها بغير الكتب والكفن.
Ta tó bẹ́ẹ̀? Bóòlù ti tó? Bí gómìnà débẹ̀ yóò wúlò lẹ̀ kò tó bẹ́ẹ̀, kò sẹ́ni tó bẹ́ẹ̀, ẹnì kan kò tó bẹ́ẹ̀ níwájú Aláàfin.
Hayakumullah.
Gbogbo àwọn tí kálukú ń wí ní ìsìn àwọn àwò bí ikú mọ̀ bọ́lá jẹ́ o, ikú mọ̀ bọ́lá jẹ́ o, sẹ́nu yín sì gbà á gbà làbí kì í bẹ̀.
وذل مملكة الدنيا بأجمعها.
Mo máa ń wo bàbá ńlẹ̀ báyìí pé àṣekúṣe wù ká lágbára tó àṣekú jù á lọ.
وذل مملكة الدنيا بأجمعها.
Àwọn tá a wí, àwọn tá a lè sọ pé wọ́n ní gbogbo ayé tánu tí ò sí nǹkan míì tó kù tí wọ́n ń gbánú ayé tọ́lọ́hún ò fún wọn.
هل راح منها بغير الكتب والكفن.
Ó dáa, níjọ́ tí wọ́n wá ń lọ, níjọ́ tí wọ́n ń lọ, wọn ò rí mú kúrò láyé ju nǹkan méjì lọ.
هل راح منها بغير الكتب والكفن.
Ẹ wo nǹkan, wọ́n wọ ààfin Aláàfin lọ, ẹrú ń bẹ ń bẹ lọ, àwọn alátẹ̀lé ọba ń bẹ ń bẹ lọ, kò sí kankan nínú wọn tí wọ́n bá bàbá wọn sàárè.
هل راح منها بغير الكتب والكفن.
Àbábàkú ni wọ́n fẹsẹ̀ fẹ́.
هل راح منها بغير الكتب والكفن.
Ẹ wá wò ó.
Ọba kúndé.
Bàbá wa Jagungbadé, mo wá sọ fún wa pé ẹ lọ mú aṣọ wá táàbì yí bàbá táàbì wé wọn. Èmi ti ẹ̀rù pé àwọn àlárì ńláńlá ni wọ́n kó bóde. Mo rò pé àwọn sanya ńláńlá ni wọ́n kó bóde. Àwọn eléyìí ọ̀dà, wọ́n tún lọ mú mi wá. Eléyìí ọ̀dà, wọ́n tún lọ mú mi wá. Eléyìí ọ̀dà, wọ́n tún lọ mú mi wá. Títí títí wọ́n fi mú yìí tí ò níye lórí wá rárá.
Allah.
Torí pé bá a bá kó gbogbo ẹ̀ náà bẹ̀, kí ni ó dà?
وذل مملكة الدنيا بأجمعها.
Gbogbo táwọn lọ ń kó wa nínú ẹ̀sìn wa kò ṣeé sì kú.
هل راح منها بغير القطن والكفن.
Ẹ̀wọ̀n kan èyí tí wọ́n ń pè ní èkó náà, Lárúbáwá náà ń pè é kọ́tìnì, kọ́tìnì láwùjọ mọ́kúlá kọ́tìnì, kọ́tìnì.
هل راح منها بغير القطن والكفن.
Nǹkan méjì náà ni á yí lásọ, á sì fi lẹ̀ bó láṣìírí, kò mújù bẹ́ẹ̀ náà lọ kó láyé. Ìtajà gbogbo múnu Aláàfin náà mújù bẹ́ẹ̀ lọ, ṣé n tó torí ẹ̀hán rẹ̀ lè mọ̀ náà nù.
هل راح منها بغير القطن والكفن.
Torí bẹ́ẹ̀, ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ ní ayé tó wà yìí, wọ́n dára rẹ láàmú. Ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́, pẹ̀lẹ́pẹ̀lẹ́, dèdè ntọ́nà bá fún ẹ nítẹ̀lọ́rùn pẹ̀lú ẹ̀, kó o sì ṣe kí ni o, kó o sì yọnu sí ntọ́nà bá fún ẹ lòdì sí ayé ẹ bẹ́ẹ̀. Mọ̀nà máa ń wá nǹkan kan ẹwà bàbá yìí ní ìsìn kí wọ́n tó ń wá 202 àbí kí wọ́n fi hàn lẹ́nu bàbá 202 àti bàbá tẹ́tẹ̀, wọ́n ti tẹ gbogbo níyì nígbà wọn ò sì ní 40 ilé epo tí wọn ò lo ìgbésí ayé wọn.
Bàbá bàbá ṣe ń fàìn. Bàbá ní tẹ́lọ́rùn.
Ẹ dákú ni.
Àmín.
Àbí bí ẹ̀yìn ayún.
Àmín.
Àmì kí àtàn péré.
Ọjọ́ dáa fún.
Àmín.
Yá parí wáàsí.
Hayyakumullah.
La tas'alanna bunayya Ádámà hajatan.
لا تسألن بني آدم حاجة.
Ṣé àwọn pé mo ti wí kinní kan lẹ́ẹ̀kan, mo ti ní kó o ní tẹ́lọ́rùn, ṣùgbọ́n kì í ṣe kó o ní wáyé ọwà.
وسل الذي أبوابه لا تحجب.
Wàsálí lẹ́bí.
أبوابه لا تحجب. لا تسألن بني آدم حاجة.
Ẹ̀gbọ́n torí Ọlọ́run, ṣùgbọ́n tó o bá ń wálé ayé, tó bá fẹ́ wálé ayé, torí pé fúnra Ọlọ́run sọ fún wa ipe wàlá tánsánà sí bákà mí nà
من الدنيا.
Ilé ayé tó wà, ẹ má sọ pé ò ní wá o, ó sì á sọ pé ò ní wá, ṣé ebi ò ní jẹ ni.
لا تسألن بني آدم حاجة.
Má sọ pé ilé epo ẹyọ kan tó o lè gbìyànjú kọ́ ọkọ́ sí o, ṣùgbọ́n tó o bá gbìyànjú tí ọba mú un sinmi.
وسل الذي أبوابه لا تحجب.
Àní ọmọ wa o, ṣùgbọ́n tó o bá fẹ́ wà disappointed níbi pọ̀ ń wá ayé yẹn, ọ̀dọ̀ Ọlọ́run ni kó o wá sí, àwọn èèyàn á disappoint yẹn.
لا تسألن بني آدم حاجة.
Ṣé kí n sọ àwọn táwọn èèyàn máa ń disappoint jù láyé tọ́rọ̀ tí mo ń sọ fi yé yín? Tani àkàbẹ̀ mọ́ anísì tá a sọ fún bí òní wọlé yẹ sọ.
وسل الذي
Ta ni ẹni ọ̀hún tí ọ̀wá dọ̀ yín ní ìsìn pé à mo gbé gbá òní ní òdìbò fún
Ayọ̀ aṣọ lójú ẹ̀gbẹ́ òde wọlé.
Wọlé. Ṣáà sọ bẹ́ẹ̀ ni.
Ọlọ́run.
Yẹn tá a sọ fún mi pé ìwọ lọ wọlé. Kódà inú ilé lọ wà yìí, ó ọkàn mọ́ ni. Ọkàn rẹ̀ ó balẹ̀ ni. À òun ti wà nínú ọdún.
Ọdún wà nílé.
Meanwhile, ìwọ náà mọ̀ pọ̀ ń tan ni. Ìwọ gán mọ̀ pọ̀ ń tan ni. Ọkàn tí ẹ sì balẹ̀ pé ah wọ́n ní bò làlá àmúṣe kó lọ́dọ̀ wọn ni. Kódà wọ́n fọlọ́ búra wọn àná wọn fà náà bí sìkejì.
Náà gbogbo àdúrà tó ń ṣe ní ilé lọ́sẹ̀ tó ń pa.
Àti táwọn bá kú lòun ò ní wọlé. Kódà ká kú pé ọdún ká wà láyé lọ.
لا تسألن بني آدم حاجة.
Ayé táwọn Aláàjì wà gbẹnu wọn ní bá tiẹ̀ jẹ́ ká kú kú ó pé ọdún táwọn ọmọ.
وسل الذي أبوابه لا تحجب. وسل الذي أبوابه لا تحجب.
Táwọn àpapọ̀ sá.
Àgbáyé bàbá.
Ṣé jẹ́ báyìí ní ìsìn?
لا تسألن.
That is the typical example of the mindset of human being.
Allahu Akbar.
Gbogbo ẹni tó lọ bá á present ara ẹ̀ bí ìgbà tó ní capacity tó fẹ́ fi assist yẹ. Meanwhile, kò ní bó sì ní náà kò ní assist yẹ. Ìwọ dẹ̀ máa rò kó fẹ́ assist yẹ ni.
لا تسألن.
Báwa èèyàn bá a ṣe rí nìyẹn ló fà á. Má béèrè oore lọ́wọ́ èèyàn, má wá ọlá lọ sọ́wọ́ èèyàn, má wá ipò lọ sọ́dọ̀ èèyàn, má wá àṣẹ lọ sọ́dọ̀ èèyàn. Gbogbo tó ń bá wá wà sálí lẹ́bi.
أبوابه لا تحجب. وسل الذي أبوابه لا تحجب.
Ẹni tí lẹ̀kùn rèé tì ní kó o bí. Ta ni?
Allah.
Lẹ̀kùn Ọlọ́run ó tì.
الله يغضب إن تركت سؤاله.
Ìtọ́nà kórìíra rèé.
الله يغضب.
Èèyàn bá wá bínú Ọlọ́run tí ọ̀pẹ pé òun fẹ́ kọ́lọ̀ ń bínú sí ọ ní ìsìn tí ó máa bí tí bínú yẹn ò ní kú ọ̀lọ́ tí ò ní kú olórí ẹ̀ mọ́ láyé, ìwọ sá sọ pé òbèrè oore mọ́ lọ́wọ́ Ọlọ́run, ọ̀daràn ni.
الله يغضب إن تركت سؤاله.
Mo wá ní ọdún sí ti Ọlọ́run pé kí lọ́lọ́run ó ṣe pé jí ń tó wà lọ́wọ́ ẹ̀ mú ọ̀tán nù. Kò jù bẹ́ẹ̀ lọ. Ìtọ́nà máa bínú sí ní kéèyàn má béèrè oore lọ́wọ́ ẹ̀.
وابني آدم حين يسأل يغضب. وابني حياكم الله.
Farabalẹ̀. Ó kéwì dáadáa.
حياكم الله.
وابني آدم حين يسأل يغضب.
وبني آدم حين يسأل يغضب.
Ṣé ara wa èèyàn tá a bá ti ń bèrè oore jù lọ́wọ́ ara wa, inú máa bí a ní, ṣùgbọ́n bá a bá bèrè lọ́wọ́ Ọlọ́run, inú máa bí òun.
Allah.
Kí n pe ẹ Alájì láàárọ̀, Alájì ìjọ tó lọ́wọ́ àní tá jẹ́ ní wọ́n sẹ́ni 10K. Ọ̀sán Alájì kódà àmọ́ tó ti ṣẹlẹ̀ lọ́sàn-án yìí, àní tá jẹ 5K. Alájì tó nítorí ẹ̀ wá ṣẹlẹ̀ gan lónìí, òye èèyàn àwọn ọmọ yìí ò rí tí wọ́n jẹ. Alájì bá tún sẹ́dá ńlá 10K tó gbìyànjú ẹ̀ wò lọ́la, tó bá tún dọ̀tún la tó gbìyànjú ẹ̀, tó bá dijọ́ mẹ́rin gbìyànjú ẹ̀. Àwọn ọmọ náà yóò farabalẹ̀ àbí ẹgbẹ́ mọ iye ọmọ tó bí. Ìwọ̀n bá ń tó lé wò ló yí òbí láti bẹ̀rẹ̀ ni.
الله أكبر.
Tó bá ṣe pọ́nà ló ń bi léèrè.
درجت
Wàsálẹ̀ lẹ́bi.
أبواب لا توجب وسلي الذي أبواب لا توجب.
Ọba àlejò ọlá tí kì í disappoint èèyàn nìkan ni kò bí.
Allah.
Tó o bá ti ń bí, o ní wà disappointed.
Allah.
So clear.
Clear, bàbá.
Kámẹ́rà.
Kámẹ́rà adélẹ̀.